Oh, you are calling your spouse and children while on holiday.
Abroad. Okay, ó dáa. Ó yá, ẹ bá wa kà. Kí ni ìpè yín? Ẹ ṣé.
Bẹ́ẹ̀ni, so, hello ọmọ mi, báwo ni? Dáadáa ni, báwo ni màmá? Ó ń ṣe dáadáa, mo ń gbádùn ìsinmi ní ibi ìlú Spain. Inú mi dùn. Kí ló ṣe lánàá? Lánàá, mo lọ sí etí òkun láti sinmi. Bí o ti mọ̀, mo fẹ́ràn wẹ̀ nínú òkun. Bẹ́ẹ̀ni, èmi náà, mo ní owó. Kò jẹ́ owó ọmọ mi. Ìwọ náà máa wà ní ibi tí ó gbóná láìpẹ́. Òótọ́ ni, ẹ ṣé màmá.
Zim, David, ó ti pàdé David lọ́nà. David jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Báwo ló ṣe máa kí David?
Báwo ni, kí ni orúkọ ẹ àti ṣé o wà dáadáa lénìí? Ṣé ọjọ́ ẹ ti dá? Mo wà dáadáa.
Who is the dog's friend?
Ẹ ṣé, who is the dog's friend? Ó yá, ẹ dáhùn ẹ̀ fún wa.
Ìjàpá ni ọ̀rẹ́ ajá.
Ẹ kú iṣẹ́, that's exactly right. Ìjàpá ni ọ̀rẹ́ ajá.